Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédéé àsìkò yìí o, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló kúkú forí ẹwà fákùkọ tiwa o. A kú bójú ọjọ́ ti rí, àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀, kédùmàrè kó jẹ́ ká ṣe púpọ̀ ẹ̀ lórí ilẹ̀ àṣetìlédùmarè tó. Ètò ọ̀hún náà ló tún balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yìí o. Ètò yín, ètò Ọmọ Oòduà, wá wùmí ẹ bá wá pèrè fìdílé àbí ẹ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kán lágbàmì ètò tòní, ká máa bá kíní ọ̀hún bọ̀ lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ́ bá a ti ṣe máa ń ṣe é gẹ́gẹ́ bí ìṣe tiwa tẹ́ ẹ ti mọ̀ wá mọ̀ látànà kó tó dòní, nítorí pé òdu ni wá, a kúrò láì mọ̀ fọlọ́kọ títí yín o. Tó bó o lójú ọjà ṣáájẹ́ ti bugbájẹ́ sọ́jà yín ti ta wàràwàrà, torí pé tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ tàkì gbogbo ọmọ ẹranko tó ta o. Ajá filé gbogbo wa ṣe lé ògúngún sàfọ̀rẹ̀rẹ̀ gbogbo wa ṣe gbogbo ẹwà òkúkú ní báláyé fọwọ́ ta yé gẹ́gẹ́ gbogbo tá a bá ṣe níṣẹ́ ńkọ́, àjẹmọ́ àtàjẹmọ́ ló máa jẹ́ gbogbo wa láṣẹ ti Lédùmarè. Tó ètò ọ̀hún la gbélé lónìí o, kí ló ń tá a mú wá fúnra wa lónìí? Ètò tèní ó gbọ́gbọ́n, ẹ ti mọ̀ pé bí n bá lọ tí n bá ti dé, àti lọ́ọ́ oko àjẹ oko jẹ wá fúnra wa nìyẹn, kí n tó mú tuntun wá fún yín ẹ̀yin tá ẹ̀ wá nulẹ̀. Ẹ wá bá wa farabalẹ̀ kẹ́ ẹ bá ń gbádùn ètò tòní, kẹ́ ẹ bá ń láìkì o, kẹ́ ẹ dẹ̀ máa ṣíà, kí wọ́n gbọ́ wa láké, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wà lọ́wọ́ àga náà máa gbọ́, kí wọ́n bomi ọgbọ́n mú, nítorí pé ètò tòní ètò ọgbọ́n ni. Lákọ̀ọ́kọ́ ìrìn àjò wa lónìí, ẹ jẹ́ ń pín báyìí. A kọ́kọ́ lọ sí ìpínlẹ̀ Ondo. Kí lohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún? Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀, tẹ́ fẹ́ gbọ́sẹ̀ alórí ètò kan ní Wo TV náà ni ẹjẹ́ àjọ máa wà ń gbogbo ìgbà. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ bórílẹ̀-èdè Nàìjíríà ṣe ń lọ sí, tẹ́ ẹ fẹ́ mọ pòtó orílẹ̀-èdè Nàìjíríà wà lódodo àti nítòótọ́, ẹ máa tẹ̀lé wa níkànnì Wo TV, torí pé gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ó ń dóde yìí ní sẹpẹ́. Bàbá wa kúrò lóńdó níbi tí ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì ti ṣẹlẹ̀, a kọjá sílùú Àbújá. Tuntun tó ti ṣẹlẹ̀ o, ẹ bá ń gbọ́ sàásù sàásù míì tún rèé nígi mú àwọn ọmọ iṣẹ́ ọmọ ológun gangan lélẹ́yìí ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀, orí ètò yìí náà ni. Bàbá wa kúrò ńbẹ̀, Àbújá náà ńlá ṣì wá, àti kúrò l'Àbújá, nítorí pé yìnyínyìnyín kẹ́ni ó ṣèmí gbégun ẹni bá jóore orí ayátọ́kùn ẹ o. Ó jẹ́ kí gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà ká fi ìmoore hàn, nítorí pé àwọn ọlọ́pàá gbìnà yà, wọ́n ṣe gudugudu méje, kódà wọ́n ṣe yàyà mẹ́fà, wọ́n fi kún. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́, tẹ̀sí fẹ́ mọ̀ irú tú wo ni wọ́n pa, báwo ni wọ́n ṣe pa tú ọ̀hún, orí ètò tòní náà lẹ́ẹ̀ ti gbọ́ kókó kẹ́ńgẹ̀ lórí gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Bàbá wa kúrò ńbẹ̀, á wà á lọ sórí, á padà sí Ìbàdàn. Fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ mọ̀ pé a ti sọ̀rọ̀ Ìbàdàn lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé, àmọ́ ó kù ó kù náà nìbọn ró, nítorí pé ó kù tó jẹ́ kẹ́ ẹ gbọ́ sí, kẹ́ ẹ sì mọ̀ sí. Á tó lè Ìbàdàn lẹ́ẹ̀kan sí lórí ètò tòní. Bàbá wa kúrò ńbẹ̀, ètò tèkó ńlá fi kásẹ̀ ńlẹ̀ o. À ń kìlọ̀ fún yín pé kò sóògùn owó, kẹ́ ẹ yórí olórí bẹ́, kẹ́ ẹ yẹ́jẹ̀ ẹlẹ́jẹ̀ tálẹ̀. Wọ́n ti ká orí mọ́ ẹni tó jẹ́ ìmáàmù ni wọ́n pè é, wọ́n ká orí mọ́ ọ lọ́wọ́. Tó ètò ọ̀hún náà rèé ńlá lálẹ́ fún yín lẹ́sẹẹsẹ yìí. Ẹ jẹ́ ká máa wá bàbọ̀ àṣà ní tarabodò tán ká ṣẹ̀ máa wá pariwo òtútù. Ẹ já lọ sílùú Oǹdó. Ó ṣẹlẹ̀ pé lóńdó lóòjọ́ ọjọ́bọ̀ tó kọjá yìí, gbẹ̀gẹ́dẹ́ mà tún gbiná nípínlẹ̀ Oǹdó lójúkò lópòpónà Ìkẹrẹ́ Èkìtì Sí Ìjú. Gbogbo ẹ̀yin tẹ́ bá jọmọ Oǹdó, ẹ mà àdúgbò tí mò ń sọ yìí. Àárín agbègbè yìí náà ni wọ́n ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ló tún ti wáyé o. Àwọn wo ni? Àwọn ajínigbé, ajínipa, apaniṣayé, apaniṣayọ̀, jàǹdùkú, afẹ̀míṣòfò. Èèyàn ò ní wà kó má lóríkì, oríkì tiwọn nìyẹn. Àwọn ni wọ́n tún gbìnàyà tí wọ́n lọ fara ṣẹ́kó sójú ọ̀nà tí mò ń sọ fún yín yìí. Wọ́n máa ba nǹkan jẹ́, wọ́n máa gbìyànjú àti tọ́bọṣẹ́ Ọlọ́run lójú. Àmọ́ ta ló lè tọ́bọṣẹ́ Ọlọ́run lójú? Kò sí, nítorí pé nílà fọmọ ayò ṣe. Èyí tí wọ́n máa ṣe náà ni wọ́n máa ṣe, nítorí pé iṣẹ́ tá a ti mọ̀ wọ́n mọ̀ látànà kó tó di èní ni. Wọ́n faraṣẹ́ kó, wọ́n dúró de àwọn tí wọ́n ń bọ̀ lọ́nà jẹ́jẹ́ tiwọn, tí wọ́n níbi tí wọ́n ń lọ, tí wọ́n dẹ̀ ní ibi tí wọ́n ti ń bọ̀, tí wọ́n dẹ̀ lóhun tí wọ́n fẹ́ lọ ṣe. Wọ́n wá fi agara tiwọn, wọ́n fi dá wọn. Wọ́n máa dá wọn dúró lójú ọ̀nà tí mo sọ fún yín ní Kẹ́rẹ́ sí Ìjú yìí. Níbẹ̀ ni wọ́n ti kó wọn o. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, nítorí pé ibi tá à ń lọ jìn, àmọ́ ibi tá à ń yà òun náà ló fẹ́ pọ̀. Ẹ já lọ sóńdó ká lọ wo fọ́nrán yìí lóní ṣókí, lóní belenja. Bá a bá padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Ìgbà méjì gan ni.
Ẹ ìbọn lélẹ̀ ṣé ẹ wo bọ̀ Ó fàbí ìyá báyìí.
Ó kọ́ fàbí ìyá. Ó wá mú Ìyá báàgì tó gbé síta.
bí báyìí. Chai.
Ó wọ ara báàgì ó gbé síta ní. Orí tẹ̀ ló wà. Ẹni yẹn sílẹ̀. Ẹgbẹ́ sára báàgì yẹn náà wá báàgì tí gẹ̀rẹ́ náà gbé. Ẹ̀wọ̀ ara báàgì yẹn. Bó ṣe yẹ ayé wọn yẹn. Búlẹ̀tì ni.
Ìgbà Ẹ ìbọn lélẹ̀ ṣé ẹ wo bọ̀ Ó fàbí ìyá báyìí.
Méjì gan ni. Ó kọ́ fàbí ìyá. Ó wá mú Ìyá báàgì tó gbé síta.
bí báyìí. Chai.
Ó wọ ara báàgì ó gbé síta ní. Orí tẹ̀ ló wà. Ẹni yẹn sílẹ̀. Ẹgbẹ́ sára báàgì yẹn náà wá báàgì tí gẹ̀rẹ́ náà gbé. Ẹ̀wọ̀ ara báàgì yẹn.
Tó àpá ọ̀tá àbọ̀lẹ̀ ń wò tó fẹ̀fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ lára ọkọ̀ yẹn o. Bó bá jára ọmọ ẹ̀dá kan lélẹ́yìí wọ̀, ṣé kò ní fàfúyà? Kẹ́ ẹ wo ohun tí àwọn ará bí ń gbé wọlé wá, tí wọ́n wá fi ń ṣe àwọn ọmọ Yorùbá lọ́ṣẹ́. Bí wọ́n ṣe ń dẹ̀ ṣe ń mú wọn tó, bẹ́ẹ̀ náà ni wọ́n ń rú gọ́gọ́ sí o. Àmọ́ tí wọ́n bá wá láwọn ò ní gbà lábọ̀, àwa náà ò ní mà ní wọ́n kún. Àbí bí wọ́n bá dẹ̀ láwọn ò ní wọ́n kún, àwa náà ò ṣetán àti gbà láàbọ̀. Má tó kobi dáná, ẹ̀ẹ̀kan ni Yorùbá ni wọ́n máa ń lọ̀ ọ́ fẹ́ni tó bá létí. Àpá àbọ̀n àtàwọn tí wọ́n kónú ọkọ̀ yìí, àwọn kọ̀ọ̀kan méjì, Toyota Corolla kan àti White Highlander kan ní àwọn èèyàn kúnú ẹ̀ bámú. Wọ́n dẹ̀ dá mọ́tò yìí dúró, wọ́n dẹ̀ gbogbo àwọn tó wà ńbẹ̀, wọ́n dẹ̀ dá wọ́n lẹ̀, wọ́n dẹ̀ wọ́n wọn wọnú igbó lọ. A ò tí ì lè sọ ní pàtó, nítorí pé kí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ kò fi ojú ẹ̀ léde pé pàtó iye èèyàn báyìí òun náà níye àwọn tí wọ́n kó nínú ọkọ̀ méjèèjì wọnú igbó lọ. A máa mọ̀ pé láàrin ìsìn kílẹ̀ tó ṣú sàárọ̀ ọ̀la, ìròyìn míì bí olóbó á tún jáde tó máa tẹ̀ wá lọ́wọ́. Kẹ́yìn tẹ̀ wá lé náà, kẹ́ ẹ lè rí nǹkan gbọ́, kẹ́ ẹ sì lè mọ̀ bó ṣe ń lọ àti báwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò bí wọ́n ṣe ń ṣiṣẹ́ takuntakun sí lórí àti dá àwọn aráabí lọ́wọ́ kọ́. Tó bá a ṣe wá ń pariwo tó yìí, ṣe rí pàjẹ́dé wọn ò fẹ́ jẹ́ kan kó ṣíwọ́. Àwọn tí wọ́n kó wọgbó yìí, tó bá máa fi di ìrọ̀lẹ́ sáàárọ̀ láti mo wí yìí, ẹ ti gbọ́ pé wọ́n ti ń béèrè owó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ wọn o. Nítorí pé àwọn tí wọ́n ń gba owó yìí, wọn ò mọ irú ìnira tó bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò mọ àyè tí àwọn tí wọ́n ń kó àwọn èèyàn wọn yìí. Ẹlòmíì ó ń lọ ṣiṣẹ́, ẹlòmíì ó ń lọ gbà àwẹ̀, ẹlòmíì ó ń lọ gbàárù, ẹlòmíì dẹ̀ ń wá bó ṣe máa dá a lọ.
Fáwọn tó kó sófin sílẹ̀ ńlé, ṣẹ́ni tó sì ń wá ìpa ìjẹ fáwọn tó kó sábẹ́ táwọn jàǹdùkú dìmú tí wọ́n ní kó máa lọ wá millions wá, ẹjọ́ ibo ni wọ́n ti fẹ́ rí i? Ìbéèrè ńlá ni o, ló fi jẹ́ pé bàbá ń pariwo báyìí, ariwo tá à ń pa yìí ó nítumọ̀, ó dẹ̀ ní kókó. Ṣé kò dìgbà kan wọn kò ṣe bàbá wò ó ló ṣẹlẹ̀ sí i, àmọ́ bàbá wo ò gbúdọ̀ jókòó kó dìgbà tó bá ṣẹlẹ̀ sóhun kó tó máriwo bọnú. À ń pariwo, wọ́n là ń sọ̀rọ̀ jù, ṣé ká dákẹ́? Béèyàn bá dákẹ́ tari ó bá dákẹ́. Ṣé kéèyàn ó ké kú? Ṣé kò wàá sàn ju kéèyàn ó dákẹ́ kú lọ ni? Ọwọ́ tó bá dùn ni àìfi sábẹ́ aṣọ. Ó ní mo fi ń bẹ̀ yín pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ètò yìí, ẹ máa bá wa pín in, káwọn tí ò gbọ́ ó gbọ́ sí i, káwọn tí ò mọ̀ ń mọ̀ sí i. Ẹ pín sórí WhatsApp, ẹ pín sórí X yín, ẹ pín sórí Twitter, ẹ̀hún sórí Instagram, ẹ jẹ́ kó wà lórí TikTok, ẹ jẹ́ kó dé tí àwọn alẹ́nu lọ́rọ̀. Wọ́n ní kó dìbà lè gbọ́rọ̀, òun la ṣe máa ń sọ ọ̀rọ̀ létí ọmọ odi. N ò pè yín lódì, àmọ́ kọ́rọ̀ ó lè débi tá a fẹ́ kó dé, ibi tẹ́nu dé. Ṣé gbogbo wa la mọ̀ pẹ́sẹ̀ ò débẹ̀ o? Àwọn fámìlì kan ni wọ́n ti kó wọgbó lọ báyìí o. Ìbá ẹ tó tó Olódùmarè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá, wọn á ní ẹni tó kàn ló mọ̀, ẹni tíjà òdẹ̀ bá ló ń pera ẹ̀ lọ́kùnrin. Bẹ́ẹ̀ bá rẹ́ lómi tó bá ń léburu kọ́kọ́, léburu kọ́kọ́, léburu kọ́kọ́, léburu kọ́kọ́, ẹ rò pé ó tó tán ni. Ẹ wọ ta àbọ̀n lára gíláàsì, ẹ wọ ta ó tún ọta àbọ̀n tún wara báàgì. Kó jẹ́ báàgì yẹn ṣe lè yàn kán gbé dání tó pamọ́ ní kó wáyé pé tó ń gbé sílẹ̀ lẹ̀ tí bọ́n lọ bá ń bẹ̀, bó ṣe wara báàgì yẹn nínú ara ló máa wọ̀ lọ ṣọ́, ìyẹn dòkú nìyẹn. Ṣé nílùú tó lọ́ba, tó níjòyè, tó lólórí, ayé Buhari, ayé Jonathan, ayé Jonathan kò tiẹ̀ le báyìí. Wọ́n ti jáde o, àmọ́ kò le, ọwọ́ wọn ò tí ì le báyìí. Àmọ́ ṣá láyé Buhari yẹn, àfi bẹ́ẹ̀ ni pé wọ́n á lọ fi wọ́n sùn, àwọn á lọ fi nǹkan jí wọn dìde. Ìdí dẹ̀ rèé, nítorí pé àtòkè lólójú jíjì tí máa ń mẹ́kún ẹ̀sùn. Àwọn kan wà tọ́lọ́run fúnni tá a máa ń pè ní foresight. Àwọn tó ń jìjàgbara ńlẹ̀ Yorùbá ń gbà yẹn, olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ó jẹ́ kan nínú wọn o. Àwọn náà, àwọn tí ẹni Ìbà Gani Adams, àwọn náà wọn à lè fi wọ́n sẹ́yìn. Wọ́n tún pọ̀ bẹ́ẹ̀ lára àwọn Afẹ́nifẹ́re, lára àwọn NADECO, gbogbo wọn náà, àwọn Àgbẹ̀kọ̀yà tí gbogbo wọn ń dé ńgbà náà yìí pé ìpaniṣayọ̀ ìpaniṣayé yìí, bí ẹ̀ bá gbàgbé pé ní àwọn Àgbẹ̀kọ̀yà fìgbà kan kọ lẹ́tà sí ààfin Olúbàdàn nígbà yẹn, nígbà ayé wọn, kó tó di pé bàbá jásẹ̀, tí wọ́n lọ gbàṣẹ lẹ́nu bàbá ńgbà náà yìí pé àwọn fẹ́ wọnú igbó, àwọn fẹ́ tọ̀ àwọn ará bíi lọ, àwọn fẹ́ lọ gbéná wojú ẹkùn wọn nínú bùbá wọn. Yorùbá yìí ṣojo, àmọ́ lólùtọ̀nà ni a dẹ̀ náwọn aláṣẹ táwọn àgbà wájú tí wọ́n fìbà fún, tí wọ́n dẹ̀ ń gba ọ̀rọ̀ lẹ́nu wọn kí wọ́n tó tẹ̀sẹ̀ bọ̀ ohun tí wọ́n bá fẹ́ ṣe. Àmọ́ ṣé kìí ṣe pé ojú tó bá rọ rẹ̀ tí wọ́n ní irọ́ rẹ̀ máa ń sọ rèé? Ṣé kìí ṣe pé wọ́n wò pé Yorùbá tutù jù? Ṣé kìí ṣe pé wọ́n wò párìdì ní ìran Yorùbá? Torí tí kìí bá ṣe bẹ́ẹ̀, àwọn kan ò kàn ní dìde nígun igun ìdí tiwọn lọ́hùn-ún kán máa wá tọwọ́ bọ olójú nínú ilé ẹ̀ wípé kí ló fẹ́ ṣe, àrà wo ló fẹ́ dá. Wọ́n ń ta onílé láyà pé kí ló fẹ́ ṣe, ṣe ní tó fẹ́ ṣe kárí ẹ̀. Àmọ́ a ti dúpẹ́ o, nítorí pé ẹ̀hún àwọn olè làwọn tó wálé onílé lóru kò wá lásán, ó wá láti jí, láti pa àti láti parun ni. Àmọ́ ká dúpẹ́ wípé ẹ̀hún Ọlọ́run ò tí jẹ́ kómi ó tẹ̀yìn wọ̀gbìn àwọn ọmọ ológun Nàìjíríà lẹ́nu. Ṣé wàá rí n tó ń ṣẹlẹ̀ yìí? A fẹ́ kí àgọ́ wa dé ni, kí àgọ́ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ Ilẹ̀ Oòduà wa yìí, a fẹ́ kí àgọ́ wa kó dé adìyẹ wọn mọ́lẹ̀. Ó dá mi lójú pé àwọn bàbá wa ò sùn o. Ewo tiẹ̀ wá ní kéèyàn máa rìn kẹ́rù ò máa bàyàn. A dẹ̀ ń pariwo pé ebi ń pa àwọn, ń pariwo pé ebi ń pa wọn, ebi ń pààyàn, ebi ń pààyàn, ebi ń pààyàn. Ọ̀nà àti ibi òṣè ní àwọn olóhùn fi ebi pa wá. Tábà máa sọ́ọ̀sì wọn á ní dọ́là hàn, kínní kan hàn, ẹja wo lé wa dáadáa. Ṣáwọn àgbẹ̀ lè lo oko? Mi ojú yẹn tó ní parlour farm nù, tó ní compound farm, tó ṣe compound farming o, tó kọ́lé tilẹ̀ ṣẹ́kù, tó fi dáko sínú ọgbà ẹ o. Ìyẹn kọ́, ìyẹn ò lè bọ́ọ̀lù o. Àwọn àgbẹ̀ tí wọ́n lè ṣiṣẹ́, tí wọ́n lè bọ́ thousands of heads, tí wọ́n lè bọ́ millions heads, tó ẹgbẹ́ tí wọ́n bá kó lọ́jà lẹ́ẹ̀kan, gbogbo abúlé kan sì jẹ́ wọn ìjẹ́tọ́. Àwọn àgbẹ̀ roko bọ́dún dé, oríkìtà máa ń kì wọ́n nìyẹn. Nígbà táwa ń gbọ́njú, àwọn àgbẹ̀ sùn sínú oko. Tó bá ṣiṣẹ́, tílẹ̀ bá mọ́ wọn, wọ́n máa fàdá gúnlẹ̀ báyìí ní ibi táda yẹn bá wà, ibẹ̀ níṣẹ́ yẹn parí sí níjọ́ yẹn. Ibẹ̀ náà tí máa tú àdá yẹn níjọ́ kejì, iṣẹ́ tún bẹ̀rẹ̀ láti ibẹ̀ nìyẹn. Àbá ti wà, ẹ̀sùn ṣú wà ní oko, wọ́n á bú ṣu, wọ́n á sun ṣu jẹ. Bó jọ́gẹ̀dẹ̀, wọ́n á bọ́ sínú oko, wọ́n á gọ́gẹ̀dẹ̀. Bó jẹ́ kókò, wọ́n á wú kókò, wọ́n á jẹ. Bó jẹ́ bẹ́pẹ, wọ́n á bẹ́ bẹ́pẹ, wọ́n á hu, wọ́n á jẹ. Bẹ́ẹ̀ fọ́ tútù bá wù wọ́n jẹ nínú oko ńbẹ̀, wọ́n á pata sí, wọ́n á jẹ. Ẹ gbọ́ orin táwọn àgbà ń kọ látijọ́ ni. Wọ́n á ní à ń jayé lóko bí àwọn ìjòyè ni o, à ń jayé lóko bí àwọn ìjòyè ni, orí ọ̀kẹ́rẹ́, orí àparò, tèrè ní lórí iyán, tìrín lọ́fun, à ń jayé lóko bí àwọn ìjòyè ni. Ẹ wo ayé táwọn àgbẹ̀ ń jẹ, ẹ wo àwọn tí wọ́n ń fi ọlá wọn ń gbà yẹn, ẹ wo àwọn tó ń fi ra wọn wé. Wọ́n ń jẹ́ kó yẹ pé nínú oko, nínú abúlé táwọn wà yẹn, nínú ìgbẹ́ táwọn wà yẹn, àwọn ń Ṣọlá gẹ́gẹ́ bí ìjòyè ọba láàfin ni. Ẹ wà yìí táwọn àgbẹ̀ wà o. Orin tí mo kọ yẹn, tá a bá rọ́mọ Yorùbá àgbà yẹn tó gbọ́ orin náà àgbà rí, kò nídìí kí n sọ̀rọ̀ jù. Orin yẹn ti túmọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kí n sọ. Àmọ́ láyé òde òní, Boko Haram ti gbàjọba, àwọn báńdíìtì wọ́n ti gbàṣàkóso, àwọn àgbẹ̀ wa ò lè lo oko lọ roko mọ́, alẹ́jà wọn, ṣáwọn apẹja lè lo odò lọ pẹja ẹ́n tí wọn ò ní yọ sí wọn wùyà láti inú omi níbi ọ̀fara sẹ́kọ̀ọ́ sí. Àwọn ọdẹ wa ń kọ́ láyé àtijọ́, èyí tí wọ́n ní màálù dìgbà ògúnfẹ́ dàwọ̀ yìí, táwọn tí wọ́n wá jẹ́ oníṣẹ́ náà tí wọ́n wá halẹ̀. Mo jẹ́ ẹ̀gbọ́n gbà kan tí wọ́n náà halẹ̀ pé ẹ tí ilẹ̀ Yorùbá bá ti gbà wọ́n láyè káwọn ṣe bó ṣe wà wọ́n lẹ̀ wa, àwọn náà ò ní kó oúnjẹ wá sílẹ̀ Yorùbá mọ́. Ayé àtijọ́, àwọn bàbá wa ń ṣènáwó, wọ́n ṣèyàwó, wọ́n ń sílé, wọ́n ń kómọ, kò sí tí wọn kì í fi ṣe, tí wọn kì í ṣe nínáwó. Àmọ́ kí ni wọ́n lò? Wọ́n á bọ́ sóko, wọ́n á pa àgbọ̀nrín, wọ́n á pọ̀yà, wọ́n á pẹ̀tù, wọ́n á pọ̀kẹ́rẹ́, wọ́n á pe újù, wọ́n á pa kún. Kò sí tí wọ́n ń pa lẹ́ran. Ìtókèjù ẹ̀mọ́ tó kéjù nugbó wọ́n ń pa. Wọ́n bá pẹ́ mọ́ jọba inú apẹ̀rẹ̀ tán bá pa tán bá ẹyin tó ẹyin tẹ́ bá wà mẹ́jọ náà, fàájì lẹ́wà, ìgbádùn ni. Ẹ wá sọ fún wa, ibo láyé ọ̀hún wá délé ni? Wọ́n wá ṣayédáyé abattoir, sorry, wọ́n ṣayédáyé ká máa pín ẹja ní kílò ní slate, tó jẹ́ pé ẹja tó àwọn bàbá tó bá loko, tó bá lodò, tó bá wa ẹja sínú apẹ̀rẹ̀, wọ́n máa ń gbé lọ lílọ báwọn ìyá ni. Àmì tó máa fi tọrẹ́ ń bẹ̀ gan kọ́. Ìyá mi o, ẹ kújọ́ mẹ́ta o, mo ti náwó sí yín tipẹ́ ni ìyá mi, odò ni mo ti ń bọ̀ o, èyí tí mo takùrè ní kí n gbé ìyá kẹ́yìn náà kẹ́ ẹ ṣe sọ́bẹ̀, kẹ́ ẹ ṣe ṣíṣàsùn yín, kẹ́ ẹ fi àbí ọjọ́ adalẹ́ ìyá mi o. Látijọ́ Wọ́n ń gbádùn lé, wọ́n ń gbádùn lóko ni. Ohun tára kó bá jẹ kù, á kó wálé fara lé. Tára lé bá wá tẹ́wọ́ gbà á, àwọn náà wá bẹ̀rẹ̀ ọdún ní í ṣe. Ẹmu ńkọ́ táwọn bàbá ti dábọ̀ látoko, tẹ wá ṣàìdáyé trọ́fì, ẹ ṣàìdáyé gúdà, ẹ gbàgbé ìṣẹ̀ṣẹ̀, gbàgbé àtẹ̀yìnwá. Ọmọ Yorùbá, ẹ já tara wa jí, a ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù. Òun dẹ̀ ló ń fìyà jẹ wá yìí lọ́sàn-án gangan láàrin títì lórí ìrìn àjò, kó má sí bẹ̀rù, káwọn kan wá dó, kán wá nàbọn kan ní ẹ bọ́lẹ̀, láì ṣọlọ́pàá, láì ṣáàmì, láì ṣòṣìṣẹ́ ìjọba nǹkan. Wọn ò dẹ̀ ṣe àjọ elétò ààbò. Ìjọba dẹ̀ wá ń lù ìjọba, ẹ̀bẹ̀ náà la máa máa bẹ̀ yín o, ẹ̀bẹ̀ la máa máa bẹ̀ yín. Àmọ̀ pé ẹ̀yin náà ò dúró, àmọ̀ pé ẹ̀yin náà ń ṣiṣẹ́, àmọ́ ṣé kò sí ọgbọ́n ọgbọ́n ẹ̀ ni? Àwọn pera wọn jọ nínú orí náà, nínú orí wọn náà ni wọ́n ti mú àwọn brain tí wọ́n ń lò, wọ́n ti mú jáde. Ọ̀nà wà, ọ̀nà ò ní dí gágá kó má là. Káwọn ìjọba tiwa náà gbé ọpọlọ kalẹ̀, kí wọ́n sọ làákàyè wọn kalẹ̀. Àbí tó bá jẹ́ àwọn, ṣé àwọn kan wà tí wọ́n lágbára ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lọ ni, tí wọ́n sponsor àwọn ará bíi? Nítorí pé ní táwa mọ̀ ni pé lẹ́yìn Ọlọ́run ọba àtúfọ̀ Ọlọ́run, Ọlọ́run kan lókè, Ọlọ́run kan sálẹ̀. Wọ́n wà sálẹ̀ yẹn, ìjọba ni ìjọba amúnimúyè, amúnimóògùn, amúnimágbára ẹni. Kí ló wá dé tíjọba wà tí ó wá ń pẹ́ omi ó ti ọwọ́ ti pẹ́ jù sákéke, ọwọ́ ti pẹ́ jù nínú sákéke o. À ń bẹ ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe wọ̀rọ̀ kan fi ṣàdá ẹ̀, ẹ bá wa mọ̀, ẹ bá wa kíwọ̀ fún wọn. A mọ̀ pé ẹ̀sìn mi o, ẹ̀yin náà dẹ̀ ṣàárẹ̀, àmọ́ wọ́n ní díẹ̀ ọmọkùnrin ò tó tó níyà abẹ́yẹn jẹ́ ń tẹ̀síwájú o. Ẹ̀hún l'Àbújá ó mà tún ṣẹlẹ̀ o, èyí tá à ń sọ yìí náà ni torí àgbùdọ̀ má wí. Ṣebí jẹ́jẹ́ ń lọ nílé wà nù ilé ẹ̀, ṣebí ìta sọ yìí ọ̀nà ló ti ṣẹlẹ̀ àbí? Ẹ tẹ́tí kẹ́ gbọ́ yìí dáadáa, ẹ jókòó, ẹ máa like ètò yìí, ẹ ṣíà kí wọ́n gbọ́ wa lágé, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tọwọ́ rọ̀gùn àga náà má bọ́ kí wọ́n bù mú bẹ̀. Bẹ́ẹ̀ bá rí pọ̀rọ̀ yìí ń ká mi lára, kì í ṣe pé ó ń ká mi lára, kì í ṣe pé ó ń ká mi lára. Ohun tó jẹ́ kó máa rí bẹ́ẹ̀ ò ju pé ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí èèyàn. Ẹ̀mí dẹ̀ jẹ́ nǹkan tá a gbúdọ̀ bọ̀wọ̀ fún gidigidi, nítorí pé nínú ẹ̀mí lọ́lọ́run bá ń gbé. Ó náà súnmọ́ wa ju iṣan ọrùn wa lọ. Definitely, this our body is a temple of God tí ò wà láti tarnished. But today, that is the body, the temple, later pè ní temple Ọlọ́run, the body we call the temple of God, of the Most High, ló wá jẹ́ main focus àwọn èèyàn where they believe they can make money from. Ẹ guessing point mi, ibi tí mò ń lọ nìyẹn o, tí mo sọ pé kò kí yẹn wọ́n ń ká mi lára o. Àmọ́ bí ìparun bó bá máa ṣẹlẹ̀, igun ibìkan ni ká wò ó, igun ibìkan ni ká ẹ jẹ́ ká wò dáadáa, ká tẹjú mọ́ bẹ̀, ká wo ogun yẹn pé kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Why? Ṣá àwa fúnra èèyàn ní investment ń sìn, ṣé èèyàn ní business ń sìn táwọn èèyàn fẹ́ máa kówó lé ṣe, níbi táwọn kan ti ń kóyàn tó ń gba owó rọ̀gùrọ̀gùn lọ́wọ́ wọn, tó ń fẹ̀mí àwọn míì ṣòfò, ìbẹ̀lẹ̀ máa ráwọn míì tó máa máa gé apá, tó máa máa gé orí, tó máa máa gé ẹsẹ̀, tó máa láwọn ń tà.
In any which way tó bá ṣe lè mọ̀ ṣe ṣá ṣá máa ṣe tiẹ̀. Àwọn míì ò gé orí, àwọn míì ò gé apá, àmọ́ bíi pátá, bíi kán mú gèlè, bíi kán mú fìlà, bíi kán mú bàtà, bíi kán fárun orí, bíi kán fárun ojú, bíi kán fárun èèyàn lábẹ́, oríṣiríṣi. Ní tẹ́ máa mú lára èèyàn tí èèyàn ò ní mọ̀ pé mú nǹkan lára òun. Ẹ wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀, wọ́n á pa ohun tọ̀hún, wọ́n á pa lápá sáyé, wọ́n á ní wọ́n máa bá tiẹ̀ bẹ́ẹ̀. Àwọn á dẹ̀ máa gbé wọ́n náà ń gbé nínú ọlá, àwọn ń gbé nínú ọrọ̀. Tó ó ṣẹlẹ̀ ní Àbújá o. Ta ló ṣẹlẹ̀ sí? Odidi agbẹjọ́rò ló ṣẹlẹ̀ sí o, barrister, odidi agbẹjọ́rò tó tún dúró fẹ́lẹ́jọ́ wípé màá gbẹ́jọ́ tiẹ̀ rò ń court. Òun ni wọ́n ṣe kọlù sílé ẹ̀ o. Báwo ló ṣe wáyé? Bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ́jọ́ kẹ́ farabalẹ̀ kí n máa ṣe fún wa láwẹ́láwẹ́. Ẹ gbọ́. Wọ́n ní ní dédé agogo 10 ní ọjọ́ Thursday kan náà yìí ni o. Ṣé àwọn ọjọ́ Thursday ní tòǹdó tí mo sọ yẹn ṣẹlẹ̀ tẹ́ ẹ gbọ́ ṣáájú, eléyìí tí mo sọ fún tí mo fẹ́ mẹ́nu báyìí náà, ọjọ́ Thursday náà ló ṣẹlẹ̀. Èyí ṣẹlẹ̀ lọ́sàn-án, èyí tá a fẹ́ sọ yìí ó ṣẹlẹ̀ lálẹ́ ní dédé agogo 10 alẹ́ gangan ló ṣẹlẹ̀ nílùú Àbújá. Ẹ gbọ́, ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀, àwọn jàǹdùkú apaniṣayọ̀ apaniṣayé yìí mà tún ni wọ́n ya wọlé Barrister Cyril Adikwu, ṣe Adiku, Cyril Adiku lórúkọ agbẹjọ́rò ọ̀hún jẹ́ nílùú Àbújá tó jẹ́ olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà. Níjọ́ tí wọ́n lọ bẹ̀ yìí, tí wọ́n ṣe kọlù síbẹ̀ yìí, ìyàwó àti àna méjì tó jẹ́ ti barrister yìí, wọ́n jẹ́ mẹ́ta, òun ni wọ́n kó lọ nínú ilé. Àmọ́ gẹ́gẹ́ bí ìròyìn tó jáde, ohun tá a gbọ́ náà ni pé àwọn ẹlẹ́gìrì yìí ti farasin kó sádùúgbò. Ṣe mọ̀ pé bílẹ̀ bá ti ṣú òkun akùn, wọ́n dẹ̀ lóògùn òkòkò mẹ́ni ọ̀wọ̀, àti pé òkú tí ó bá ṣojú ẹni kú, tí ó bá ṣojú ẹni kù, ìrìn ẹ̀ ó máa ń ṣòro rìn. Àwọn tí wọ́n dé, wọ́n dé sí àkókò òkùnkùn láì mọ̀ páwọn ẹni òkun wọ́n ti fi òkun yẹn bojú, wọ́n ń dúró de àwọn. Ní kété tí wọ́n wọnú ọgbà tí mọ́tò kó wọn dé, tí wọ́n ṣí ilẹ̀kùn lébílẹ̀ fún wọn nígbà yahoo, tí wọ́n wọlé, àwọn ẹlẹ́gìrì wọ́n gbá wọn dì wọlé. Àti ń dúró dè yín, ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀, ẹ̀yin là ń dúró dè. Àmọ́ barrister fúnra ara ẹ̀, ìyẹn agbẹjọ́rò, nínú ìròyìn tó jáde, òkèlè lọ́hùn làwọn wà, àwọn dúró lókè, wọ́n ń retí àwọn ẹni wọn tó jáde kí wọ́n wọlé. Ẹ kú ilé o, ẹ káàbọ̀ o. Àmọ́ lókè tí wọ́n wà, òun náà ni wọ́n ti ń gbọ́ ariwo nísàlẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́. Ẹ mọ̀ pé tí ohùn bá le, téèyàn méjì mẹ́ta bá ń sọ̀rọ̀, tóhùn yẹn bá le, èèyàn bí yọjú pé à kí ló ń ṣẹlẹ̀, kí n wò. Àwọn wá yọjú látọjú fèrèsé látòkè ibi tán wà pé kí ló ṣe. Àwọn wá béèrè pé àwọn wo ló wà ń bẹ̀ lọ́wọ́ àwọn tí mọ́tò ṣẹ̀ṣẹ̀ kó dé. Àwọn yẹn wá ń dá wọn lóhùn pé àwọn ò mọ̀ o, àwọn tó wà ń bí àwọn ọkùnrin yìí kàn ní kóhùn lọlẹ̀. Agbẹjọ́rò ní ìyẹn Cyril Adiku, wọ́n ní nígbà yẹn lòyí ẹ̀ tó wá sọ sáwọn lọ́kàn wípé àwọn tó dé yìí, àwọn ẹlẹ́gìrì ni o, àwọn ajínigbé yìí ni. Ní pàrọ̀ tí wọ́n dẹ̀ gbóhùn àwọn, wọ́n bẹ̀ tí yìnbọn sí ọ̀kọ̀ọ̀kan bí táwọn wà. Àwọn dúradúra títí torí fi yọ àwọn táwọn fi jàjà bọ́. Mo rò pé ẹ̀ ń tẹ̀lé ọ̀rọ̀ mi. Ẹ máa like ètò yìí, kẹ́ ẹ máa share ètò tòní, ẹ má dàgbọ́ o. Ẹ pín dọ́dọ̀ gbogbo àwọn tó yẹ kó dé. Ẹ pín sí WhatsApp, ẹ pín sí Facebook, ẹ pín sórí WhatsApp, ẹ pín sórí ẹ̀hún X, Instagram, TikTok. Ẹ jẹ́ kó kárí kárí ilé ló máa ń dọ̀bẹ̀. Ẹ gbọ́, àwọn jàjàbọ̀ wọn bọ́ o.
Nígbà táwọn wọ́n rí pé àwọn lọ, wọ́n bẹ̀ sí yìnbọn sókè tí wọ́n fi lànà tí wọ́n fi kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ. Wọ́n wá ní ìgbà tó ń kó wọn yẹn, wọ́n kó wọn gbọ̀nà kan tọ́ọ́rọ́, a narrow path nínú ibi igbó kan tó já sí orí òkè kan. Orí òkè yẹn ni wọ́n máa gùn já sí òdì kejì, gẹ́gẹ́ bí àpèjúwe èyí tí wọ́n ṣe nínú àtẹ̀jáde tó jáde o. Ọlọ́run o. Wọ́n wá ní lẹ́tà wọ́n pe àwọn o, ẹ gbọ́, wọ́n ní wọ́n ti pe àwọn. Ṣé mọ̀ pé àwọn tí wọ́n kó lòǹdó, a sọ pé ìròyìn ò fojú iye tí èèyàn tí wọ́n kó léde, a ò tí ì lè sọ, a ò dẹ̀ tí ì lè, a ò tí ì mọ̀ bóyá wọ́n ti pè àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn wọn láti jẹ́ kó mọ̀ pé àwọn èèyàn yín o, àkàtà wa ń bí náà ni wọ́n wà o, àti pé iye báyìí náà ní kẹ́ ẹ lọ máa wá o. Ìyẹn lóńdó nìyẹn. Àmọ́ níbí wọ́n ti kàn sí agbẹjọ́rò Cyril Adiku wípé kó lọ máa múra lẹ̀ o, pé kó lọ ṣiṣẹ́, kó lọ di owó kalẹ̀, owó tó lé ní 30 mílíọ̀nù náírà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde. Wọn ò sọ pọ́gbọ̀n, wọn ò lógójì, wọn ò láàdọ́ta, àmọ́ ohun tí wọ́n jẹ́ kó mọ̀ ni pé wọ́n ní ó lé lọ́gbọ̀n, léyìí tó jẹ́ pé a ò lè fi sọ fún yín pé a ò lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé iye báyìí ní pàtó ni wọ́n ní kàn lọ wá wá. Tó kẹ́ bá lè mọ̀ pé àwọn ará bíi tí wọ́n bá ń lọ bìkan, akúmọ̀mójúdì gbáà ni wọ́n. Ẹ̀yìn báyìí náà ni ọpọlọ wọn wà. Ọpọlọ wọn, èèyàn tó bá jẹ́ normal person, àárín orí báyìí lọpọlọ wà, inú àwùjẹ tó máa sọ kúlúkúlú yẹn, ibẹ̀ lọpọlọ wa wà. Àmọ́ ṣé ráwọn tí mò ń sọ yìí, nígbà tẹ́ fẹ́ lọ ká ẹnìkan ṣo mọ́lé, tẹ́ wá di àmọ́ra ogun, ẹ̀yin mẹ́jọ, géńdé mẹ́jọ, láì jẹ́ yín gbèsè, láì gba nǹkan kan dání lọ́wọ́ yín, láì sá àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ àbí àdéhùn kan pàtó kan láì ẹ̀yin àtàwọn èèyàn, ẹ kàn déédéé gbéra, ẹ dẹ̀ lọ, ẹ wọlé lọ bá wọn ní ṣíkún, ẹ dẹ̀ kó wọn wọnú igbó lọ, ẹ wàá máa wá béèrè pé kán lọ máa wá iye owó kan wá. Àyànká ṣí ọmọ kàkà wà, kò dáa, kò dáa tó. Àmọ́ ní báyìí o, ẹ̀hún ìṣẹ̀lẹ̀ tá à ń sọ pé ó ṣẹlẹ̀ yìí, igi mú àwọn ọmọ ológun ni wọ́n ló ti ṣẹlẹ̀ o, nítorí pé ibi tí wọ́n ló ti ṣẹlẹ̀ yìí, Nigeria Army Estate ni wọ́n pè bẹ̀ l'Àbújá ní ẹ̀hún. Ẹ jẹ́ ń wá orúkọ ọbẹ̀, wọ́n pe wọ́n dárúkọ ọbẹ̀ síbí o, ẹ jẹ́ ń wá, ẹ má bínú. Ẹ̀hún Kúrúdù, bẹ́ẹ̀ Kúrúdù àbí Kúrúdù, ẹ̀yin tẹ́ bá jára Àbújá, ẹ má bínú bí mo ṣe pé o, ẹ̀yin mọ bẹ́ẹ̀ ṣe ń pè é, àti gbogbo ẹ̀yin tẹ́ bá ti lọ Àbújá rí, tẹ́ ti gbójú ojú, ẹ̀yin tẹ́ ti dá gbogbo agbègbè bẹ̀ rí, ẹ̀ mọ orúkọ tí bẹ̀ ń jẹ́, àmọ́ lẹ́nu tiwa a lè sọ pé bóyá Kúrúdù àbí Kúrúdù àbí bàbá ṣe pè ẹ gbà wá, àmọ́ nínú ìlú Àbújá ń bẹ̀ ni. Igun mú àwọn ọmọ ológun dẹ̀ ni wọ́n níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wá ṣẹlẹ̀ gan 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 gan, léyìí tó jẹ́ pé nígbà tí ìròyìn gan tẹ àwọn ọmọ ológun lọ́wọ́, wọ́n ní wọ́n di àmọ́ra ogun gbogbo oríkèéríkèé ibi tí ilẹ̀ ọ̀hún tó dé, gbogbo bẹ̀ ni wọ́n fi ọmọ ogun wá pé àà, irú ìbàjẹ́ wo rèé? Bíṣọ̀kù bá jẹ́ wà ń pàràbà tó ń faroko ya, ṣé bí ìtìgí láwá ni bájá yìí bá wá jẹ̀ wá ń sínwín, ṣé kò jẹ́ kó mojú iná? Ẹ̀ ń fọwọ́ ta eégún láyà. Ó dáa, àmọ́ àwọn náà ti wá gbìnàyà, kì wá ń ṣàwọn nìkan o, àti àwọn tí wọ́n jẹ́ olùṣọ́ tí wọ́n gbà wípé kí wọ́n máa ṣọ́ ọgbà yìí, kí wọ́n máa ṣọ́ ẹ́stéètì yìí, àti àwọn àjọ ọlọ́pàá. Òun náà ni ìròyìn jẹ́ ká mọ̀ wípé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ti gùn lé iṣẹ́ gidigidi tí iṣẹ́ ti ń lọ lórí ìjínigbé tó wáyé ní Nigerian Army Estate tó wà ní ẹ̀hún Kúrúdú ní Àbújá yìí. Iṣẹ́ tó lọ́ọ̀rìn Àdẹ̀gbàládùá yìí pé kí Ọlọ́run ọba Èdùmàrè kó ṣáájú wọn, kó dẹ̀ kẹ́yìn wọn, kí wọ́n rí wọn gbà padà láì farapa, láì fẹsẹ̀ gun, káwọn náà kọ́ má fẹ̀mí ara wọn di o. Bí wọ́n ṣe pé lọ ni kí wọ́n ṣe pé padà wálé. Àgbàládùra bẹ́ẹ̀, àdẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run bá ti bá wa fi àṣẹ sí i. Ẹ máa like ètò, kẹ́ ẹ máa love ẹ o, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi share, kí wọ́n máa gbọ́ wa lágé, gbọ́ wa lóko, káwọn tó wà lókun àga náà máa bọ́, kí wọ́n máa bomi ọgbọ́n mu ní inú ẹ̀. Ẹ̀hún lórí ìṣẹ̀lẹ̀ tí mo sọ fún yín yìí, ẹ jẹ́ ká sáré gbọ́ àyọkà kékeré yìí, bàbá dé ká tẹ̀síwájú, ó ti yá.
The kidnappers of Barrister Cyril Adiko's wife and two in-laws from the Nigerian Army estate in Kurudu, Abuja, have demanded over 30 million naira as ransom. Report has it now. Sahara Reporters had reported how kidnappers invaded the estate on Thursday night at about 10 p.m. and took away his wife and two in-laws. Adeku, who had escaped while the kidnappers came to his residence in the estate, said he was in communication with the kidnappers and they had demanded a ransom of over 30 million naira within a time frame. Speaking with the newspaper, he said, "It all happened on Thursday night at about 10 p.m. when a vehicle containing those who were kidnapped drove into my compound, and then all of a sudden the kidnappers followed the vehicle into my compound. I was upstairs and heard strange sound, so I peeped through the burglary door upstairs and saw one of them who was kidnapped on the floor. I asked what was going on there, and she said, 'I don't know. These men are asking me to go down.' Then it occurred to me that they were kidnappers. Then I started screaming, 'Kidnappers, help!' at the top of my voice. At this point, they started shooting at me upstairs. I was able to escape, and then they started shooting guns in the air while they took the three of them away. There were about eight of them, and they walked through the bush path over the hill to the other side. Not up to 40 minutes later, they left. I was called to provide a ransom, and I don't want to mention the amount because already false information is everywhere in the media about the whole incident, but I can assure you it's more than 30 million. I'm traumatized right now after the whole incident, and the kidnappers have been calling me and have given me a time frame." One of the estate management officials, who did not want to be mentioned, said the estate management, in collaboration with security agencies, are working to rescue the kidnapped victims. The incident that happened on Thursday night in the estate was really unfortunate. We were alerted immediately, but before security personnel got there, the kidnappers had left with the victims. We assure you that we are working with security agencies to see that they are rescued unhurt.
Lẹ gbọ́ lóní belenja yẹn, àyọkà lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ l'Àbújá, bó ṣe wáyé gangan. Ẹ̀ ó ṣe jẹ́ kí n má nà ń bẹ̀ tán fún yín, àmọ́ ẹ ti gbọ́ ìtókù nínú àyọkà èyí tẹ́ ẹ gbọ́ yìí, àmọ́ bó ṣe ṣẹlẹ̀ gangan òun lẹ ṣe gbọ́ yẹn. Àwọn tí wọ́n dẹ̀ jẹ́ àjọ ẹlẹ́ṣọ́ ààbò àti àwọn tí wọ́n jẹ́ olùṣọ́ ní tí wọ́n ṣe àkóso àti òṣùgbà nínú ọgbà ẹ̀hún ilé ìjọba tá à ń sọ yẹn, Nigerian Army Estate wọ̀nyí, àwọn náà wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ti ta mọ́ra, wọ́n ti ta kìjí, wọ́n dẹ̀ ti mú iṣẹ́ ṣe pé kí àwọn ó lè rí ọ̀nà àbáyọ láti dóòlà àwọn tí wọ́n kó wọnú igbó wọ̀nyí. Àdẹ̀gbàlára pé ayọ̀ tí wọ́n lọ òun náà ni wọ́n máa padà wá dé wá bá wa. Tó ìyẹn náà ní àbẹ̀yẹn o, kí n má bòpò lọ sílé olóró. Àbújá náà ńlá wá sì wà o, Àbújá la sì wà. Mo sọ fún yín wípé bí eégún tó bá ń lé ni bí ò bá ti sinmi, ìwọ tó gún lé ò gbúdọ̀ ṣàárẹ̀ o. Àwọn tí wọ́n jẹ́ àjọ agbófinró orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò sinmi. Báwọn náà ṣe ń finú rò láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, gbogbo ọ̀nà táwọn náà lè gbé gbà láti fọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, láti já Nàìjíríà gbà lọ́wọ́ ìkọlù ojoojúmọ́, láti dá ìsinmi àti ìfọ̀kànbalẹ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà fún wọn. Ó tọ́ka yìn wọ́n lọ́gọ ẹnu. Wọ́n ti wá ṣe o, wọ́n ti ṣe Ó ṣeé ṣe kó má tí ì jẹ́ bí àmì wọ́n ti ṣe débi àpẹẹrẹ. Mi ò ní fẹ́ sọ̀rọ̀ jù láàrin yẹn o. Ẹ jẹ́ á kọ́kọ́ lọ wo fọ́nrán yẹn ná, ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Kí lohun tí wọ́n bá lọ, kí lohun tí wọ́n bá bọ̀, àbọ̀ wo ni wọ́n ní láti jẹ́ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Ìkànnì Wo TV náà láwà, orí ètò Ọmọ Oòduà rèé. Ẹ já lọ, bá a bá padà dé ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
To male, 27 years. This was Ados Upet Ishaku, Bala Umar, and Hero Salisu. Preliminary investigations show that this group in the Federal Capital Territory, including some that have occurred in the Bwari axis of the Federal Capital Territory. Our operatives are currently intensifying efforts to rescue the hostage in their captivity and make sure other members of this gang are apprehended immediately. There's no need, let them face, let them face. Me and cameramen will have agreement on what to do. We're going to blunt their faces. Let them see.
Ẹ wá.
What is yellow?
Ìyanu, ẹ gbé kámẹ́rà wá sẹ́yìn náà.
Can we remove the nose mask?
Ṣẹlẹ̀ ní tripod.
Nose mask.
Ní Àbújá ńlẹ̀ tí ń gbọ́ èyí tẹ́ ń gbọ́ yìí. Àwọn tí ẹni tí wọ́n dó síwájú wọn tí wọ́n fi kíní nose mask bomú yẹn, àwọn ní ọ̀rọ̀ dálé lórí o. Tẹ́ bá ń gbọ́ ìjínigbé lọ́tún, ìjínigbé lọ́sì, ìjínigbé lókè nísàlẹ̀, láàrin méjì nígboro Àbújá. Ẹ̀wọ̀n nínú ọ̀rọ̀ tó jáde yìí, wọ́n jẹ́ káwọn understand pé àwọn mẹ́ta tó dúró yìí, bó jẹ́ jẹ́ pé àwọn yòókù wọn, àwọn náà wọ́n sì wà nínú dẹ̀dọ̀ nítorí pé wọ́n ń dẹ wọ́n lọ́wọ́. Ó dẹ̀ dájú pé wọ́n ńjọ́ kan náà wọ́n kó sí pápẹ́. Àmọ́ àwọn wọ̀nyí tẹ̀ ń wò yìí, àwọn eléyìí ní ọwọ́ ṣìkún òfin ti mú, tí wọ́n ti bọ́ sí, wọ́n ti há sí pápẹ́ òfin báyìí. Ó ní ẹni tó jẹ́ agbẹnusọ ẹ̀hún gbogbo àjọ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn alàgbà Múyìwá Adéjọbí, àwọn náà òun lè rí tí wọ́n ń ṣe àfihàn wọn, tí wọ́n dẹ̀ ń fi ohun tó jẹ́ àwọn ìwà tí wọ́n ń wù tí wọ́n ń fi léde. Àwọn tẹ̀ ń wò yìí làwọn tá à ń sọ fún yín pé wọ́n máa kó àwọn èèyàn, wọ́n á kó wọn wọnú igbó lọ, wọ́n á máa wá béèrè fún ransom. Awífúnni kó tó dání ni o, àgbàjàkadì ni. Tó bá jẹ́ pé láti ìgbà tí wọ́n ti ń gbọ́ kìlọ̀, káwọn náà ò ti dọ́gbọ́n yẹ̀bà, bóyá ìbá ti yàtọ̀ sí tó ṣẹlẹ̀. Àmọ́ nítorí pé ọlọ́mọ yìí pé kó ba lè rí báyìí lòun ṣe sé wọn lọ́kàn lé. Ìsékànlé wọn níbi tó já wọn sí rèé. Àmọ́ eléyìí tó ṣẹlẹ̀ yìí, a sì ń retí mọ́, a sì ń retí ọ̀pọ̀ yanturu, nítorí pé kì í ṣáwọn mẹ́ta yìí ló ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú ni. Àmọ́ ẹ jẹ́ ká fi ipa táwọn ọlọ́pàá ń kó, ẹ jẹ́ ká fi hàn ayé, ká fi hàn gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá nínú ilé. Iṣẹ́ tí wọ́n ṣe rèé, ibi tí ìyànjú wọn at present ohun tó mú jáde rèé. Ṣé béèyàn bá ṣe é, bá a bá ló ṣe é, kì í ṣe pé ajá yòó pa. Àmọ́ àwọn wọ̀nyí wọ́n ní iṣẹ́ tí wọ́n máa ṣe, nítorí pé ọ̀rọ̀ wà tí wọ́n máa sọ kalẹ̀ tó máa tọ́ka ibòmíì fún àwọn agbófinró tí wọ́n tún lè fojú sí, tí wọ́n tún lè lo ìtọpinpin láti tún wá pé òkè o, ibo lẹ́yìn ara bí tún sá sí, ibo la tún lè fojú sí, ká tún rú yín jáde ńbẹ̀.
Àwọn tó ń já àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà gbé, tó pera wọn ní bandit, tí wọ́n ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, lówó tó jẹ́ kí àwọn èèyàn fi ṣe nǹkan gidi. Wọ́n á gba owó lọ́wọ́ ẹlòmíì tán, àti kàwé ọmọ ẹlòmíì àdìṣẹ́ àdógún dọdẹ. Ẹ lọ gbòòrò kẹ́ lọ wo ohun tó ń ṣẹlẹ̀. Àìmọye ọmọ tí bóyá bàbá àbí ìyá ni ọwọ́ ni wọ́n ti gbé rí, tí wọ́n ti gba owó iyebíye lọ́wọ́ wọn. Irú ọmọ irú àwọn ẹni bẹ́ẹ̀, irú báwo ló ṣe fẹ́ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ẹ̀? Báwo ló ṣe fẹ́ tẹ̀síwájú nígbà tí wọ́n bá ti gbálé, tí wọ́n bá ti gbá ọ̀nà, tí wọ́n ti kó fáwọn wọ̀nyí, táwọn gbà tí wọ́n gbé wọnú igbó lọ, wọ́n padà sí lọ́wọ́ òfo, kí wọ́n fẹ́ wá jókòó tì? Àwa èèyàn náà pàápàá a nípa tiwa tó jẹ́ ká kó. Kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan làwọn alẹ́gìrì wà. Gbogbo ọ̀nà táwọn èèyàn náà bá mọ̀ pé wọ́n lè fi ṣe ìrànlọ́wọ́ fáwọn àjọ elétò ààbò, káwọn náà ò ṣe é. Bẹ́ẹ̀ bá ṣàkíyèsí àwọn ìrìn kan lọ́fín, tẹ́ ṣàkíyèsí àwọn àlejò àjèjì, àbí tẹ́ ṣàkíyèsí àwọn nǹkan kan tó dàbí nǹkan àjèjì nínú láàrin àdúgbò, bẹ́ẹ̀ bá ké sáwọn àjọ elétò ààbò, èyí ló túmọ̀ sí pé ẹ̀ jáfara, ló já sí pé ẹ̀ finá sí orí òrùlé sùn, nítorí pé bólè tó fẹ́ wá ja ni, tó bá di pé ẹ̀yin náà sùn, ojú ẹ̀gbẹ́ kan lẹ fi sùn, á mọ̀ pé iṣẹ́ yẹn kò jẹ́ ṣíṣe fóun mọ́, nítorí pé ẹ ti múra, ẹ ti fẹ̀gbẹ́ kan múra lẹ́dẹ̀ẹ́ bí ẹni pé ẹ ti mọ̀ pé ó ń bọ̀ tẹ́lẹ̀. Àwọn báńdíìtì rèé tí wọn ò jẹ́ káwọn olóko wa ó lo oko mọ́. Àmọ́ lè ní bàbá máa sọ̀rọ̀, a máa sọ pé Nàìjíríà ò rọrùn, Nàìjíríà ò rọgbọ. Ara àwọn tó jẹ́ kí Nàìjíríà ò rọrùn, kí Nàìjíríà ò rọgbọ rè. Kò síbi méjì tá a fẹ́ nawọ́ sí. Ni mo ṣe sọ pé nínú gbogbo orin tá a bá máa dá lásìkò yìí, ẹ jẹ́ ká máa fi torí àwọn ẹ̀ṣọ́ aláàbò ká máa fi ha, nítorí pé yiniyini kẹ́ni ó lè ṣe míì ní o. Tán bá ń ṣe é, tá a bá yìn wọ́n, orí wọn á máa wú láti tún ṣe míì, nítorí pé inú kan ṣe yẹn ní sinmi àti ìfọ̀kànbalẹ̀ wà fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí pé ẹni mélòó ṣé mi àti wọ́ la fẹ́ gbébọn, la fẹ́ dìyàmọ́ra ogun wọnú igbó lọ bá àwọn ẹlẹ́gìrì wọ̀nyí. Ìtẹ̀mí lè ṣe ni mò ń ṣe yìí. Bí wọn náà bá ní tó lè ṣe tó lè fi kópa tiẹ̀ náà, jẹ́ kí wọ́n mọ̀ pé ó ṣe wọn bá tó lè ṣe. Àmọ́ báwọn tó ń ṣe bá ń ṣe é, ẹ má jẹ́ kó jọ́pọ̀lọpọ̀ gbà ń ṣe la máa máa fẹnu tẹ́ńbẹ́lú wọn. Òótọ́, ìwà òní foníwàálẹ̀, kò sẹ́ni tó wà láyé tí ò ní wà tiẹ̀. Ibì kan wà tí wọ́n ti kẹ́ẹ̀dì alẹ́ ni, bó ṣe wà lóbì ń ló ṣe wà ní gbàǹjà. Bàbá ń sọ pé àwọn kan ń wù níwà, wọ́n ń wù níwà, wọ́n ń wù níwà nínú ilé tá a ti jáde ńkọ́, láàrin tọkọtaya àtọmọ inú ilé ńkọ́. Ibi gbogbo nìṣe wà. Ṣé gbogbo iṣẹ́ tọkọ ń ṣe ló fi ń gboríyìn lọ́wọ́ ìyàwó ni? Kọkọ mi máa kú lọ, ìyàwó mi ò mọ̀ pé ó ṣiṣẹ́ fóun, á tún máa ní alákọ̀ọ́rí ara ẹ̀, ṣé báwọn ohun táwọn ẹgbẹ́ ń ṣe báwọn àbí? Àmọ́ ẹ má jẹ́ kí tiwa ó rí bẹ́ẹ̀, nítorí pé àgbájọwọ́ òun la máa fi sọ̀yà. Bá a bá fẹ́ kó lè Nàìjíríà yìí ó dáa, àfi kí ìwọ ò ṣe kémi ò ṣe, kájọ gbé e. Bàbá tí wàá jọ gbé e, ká mọ̀ pé yes, dandan ni kárí ibi tó a fẹ́ kó wà, dandan ni kárí bẹ̀ gbé ka. Bóyá ṣe àìlábùjá lẹ ti gbọ́ yẹn o, àti dúpẹ́ ọwọ́ ti bà wọ́n, ọwọ́ ó dẹ̀ sì máa bà wọ́n náà ni, nítorí pé wọn ò tí ì tán. Àwọn igbó tó kù tilẹ̀ Yorùbá, tilẹ̀ Ìgbò àtàwọn igbó káàkiri nílẹ̀ Haúsá tí wọ́n ń fi bojú káàkiri, tí wọ́n ń lọ bùbá sí, Tí wọ́n sọ bẹ̀dá bá tí wọ́n á wá wá gbòòrò, wọ́n á máa wá kó àwọn èèyàn wọbẹ̀ lọ, wọ́n á máa fà àwọn ẹlòmíì dáko, wọ́n á lọ máa fà àwọn míì ṣiṣẹ́ odò. Gbogbo àwọn tí wọ́n ń kó ni wọ́n ń dèta ni wọ́n ń ròyìn ohun tójú wọn rí lákàtà wọn tí wọ́n bá kó wọn wọnú inú ìgbẹ́ yẹn tán. Àmọ́ mo mọ̀ wípé ibi pẹ́ẹ́n ìnilẹ̀kùn mọ́, okùn ò ní gùngùngùn kó má níbi ibi tó mọ. Èmi mọ̀ pé bí ò bá sólè lé, kò ṣeé ṣe kó lè tìta wá ọjà ni. Àmọ́ ká máa bá a lọ bá a ṣẹ̀ṣẹ̀ ń bá a lọ yìí náà, mo mọ̀ pé bó pẹ́ bóyá, bó lè lé kan bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tó ń fara ní ọmọ orílẹ̀‐èdè, tó ń gbàbọ̀dè fún orílẹ̀‐èdè yìí, èmi ń gbà ládùúrà ni irú ẹni bẹ́ẹ̀, ìjọkùnrin ìjọbìnrin, Ọlọ́run ó tú láṣìírí. Ẹ jẹ́ àfimọ́ ń bẹ̀. Ẹ̀hún eyín ní abẹ yẹn o, ẹ jẹ́ á tẹ̀síwájú báyìí. Ẹ̀hún kí n tó lọ Ìbàdàn, ẹ jẹ́ mú eléyìí wá fún yín náà. Ìmáàmù ni o, bàbá pupa ìmáàmù, tẹ́ bá rí pẹpẹ yóyò ni, bẹ́yìn náà bá rí láì ṣe pé bí àṣírí bá tú báyìí, irú ẹni tí mò ń sọ ibẹ̀ bá rí ń ta wàláì, ẹ dọ̀bálẹ̀, ẹ pọ́nlé, ẹ yẹ sí, torí pé ẹ rí ẹ máa wo súra Ọlọ́run lára ẹ̀. Àmọ́ ṣé bó ṣe rí náà ló ṣe rí? Ìlú Èkó ni, àwọn ará Èkó náà lọ́wọ́ wọn dẹ̀ bá. Ẹ má jẹ́ ń tẹnu bọ̀rọ̀ ń ta ti ń sọ tẹ́lẹ̀ náà ni. Ẹ kọ́kọ́ lọ wo fọ́nrán iná kẹ́ ẹ̀ wàrà tí ń tí wọ́n bá lọ́wọ́ imam. Bá a bá padà dé, ká wá tẹ̀síwájú lórí ètò, nítorí pé ẹ̀hún wọ́n ní ńgbà mi ojú àárí nǹkan á lóun ò wò, ojú máa rí nǹkan ńgbà míì á lóun ò wò. Ẹlòmíì tó wá ah ṣe ló máa kọ̀yìn ṣáà ní mi kọ́, ẹ má jẹ́ kí n rí nǹkan báyìí, ẹ má jẹ́ kí. Ó nídìí gbogbo èèyàn kan ló láyà àyà tí ayákìlá ní ẹ àyà yẹn náà ni kidnapper ní. Ó yá, ẹ̀hún ní báyìí, ẹ má bínú o. Ẹ káàbọ̀ padà sórí ètò tèní níkànnì Wo TV. Ẹ bá mi like ètò yìí, kẹ́ ẹ share, kẹ́ ẹ jẹ́ kí wọ́n gbọ́ wa lákì gbọ́ wa lóko, káwọn tó wà lọ́gbọ́n àga náà máa bọ́ kí wọ́n bomi ọgbọ́n mú bẹ́ẹ̀ o. Tó ní báyìí, fídíò tí mo fẹ́ ṣàfihàn ẹ̀ fún yín, ìmáàmù yẹn èèyàn Ọlọ́run ni wọ́n ń pè ní ìmáàmù. Bẹ́ẹ̀ bá rí láyé pàṣírí bá tú báyìí, ẹ máa wo sórí Ọlọ́run lára. Àmọ́ mi ní fẹ́ fi àkókò dá yín lágara kí n má dònà pẹ̀lú. Ẹ jẹ́ kí n kọ́kọ́ jẹ́ kẹ́ lọ wo fọ́nrán ẹ̀ náà, nítorí pé níta ti ń sọ pé káwọn èèyàn yé ṣe mọ́. Ẹ lọ wò, bẹ́ẹ̀ bá padà dé ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Ẹ máa kúrò ní
Ó máa tú, ó ṣẹ̀ṣẹ̀ wá, ó ṣẹ̀ṣẹ̀ tú, ẹ jẹ́ kó ṣẹ̀ṣẹ̀ tú, ó máa tú fún ọ̀tọ́ náà.
Ẹ máa kúrò ní
Ó máa tú, ó ṣẹ̀ṣẹ̀ wá, ó ṣẹ̀ṣẹ̀ tú, ẹ jẹ́ kó ṣẹ̀ṣẹ̀ tú, ó máa tú fún ọ̀tọ́ náà.
Tó ṣe é ti rí i, ṣe é rí àkọ́kọ́ ọ̀nà méjì tẹ́rí tá a búlọ̀ yẹn, orí èèyàn Orí èèyàn ló wà ńlẹ̀ẹ́lẹ̀ níwájú àfa ìmáàmù tẹ́ rí yẹn o. Ṣé èyí tó wà nù ló ń kó sínú báàgì yẹn, báàgì àpò tó wà lọ́wọ́ yẹn, orí yẹn ló ń gbé sínú ẹ̀ yẹn. A blur ẹ̀ torí ọ̀rọ̀ àwọn tí à ń bá ná ọjà ni. Tẹ́ bá dẹ̀ wo bí ẹ̀gbẹ́ ojú ẹ̀ náà, ẹ rí i pé a fi agbé blur síbẹ̀ yẹn náà. Ẹ̀hún tí wọ́n fẹ́ ẹ̀jẹ̀ ló wà ńbẹ̀ yẹn, ìdí nìyẹn tá a ṣe blur ọbẹ̀ yẹn náà. Àmọ́ ẹ ti mọ bá a ṣe máa ń ṣe é, bẹ́ẹ̀ bá fẹ́ rí orí yẹn àbí tẹ́ fẹ́ rí oko, tẹ́ fẹ́ rí lókodoro, ẹ̀yin ẹ kàn sí wa lórí WhatsApp number wa. Bẹ́ẹ̀ bá ti sọ, ẹ sọ request yín, á sọ sí yín kẹ́ ẹ lè wò ó lólógere ntẹ́ fẹ́ rí àti gbogbo ntẹ́ fẹ́ mọ̀. Tó ìmáàmù yìí nìkan kọ́ ni wọ́n mú o, òun àtàwọn mẹ́ta míì, àbí ṣé mẹ́ta ni? Mẹ́rin ni o. Àwọn mẹ́rin ni wọ́n mú pẹ̀lú àfáà yìí, wọ́n jẹ́ márùn-ún. Àfihàn àwọn mẹ́rin tó kù ni wọ́n ṣe, àmọ́ wọ́n ṣe àfihàn àfáà yìí fún wa. Òun lẹ̀dẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yín yìí. Èèyàn tó jẹ́ èèyàn Ọlọ́run, táwọn èèyàn ń fojú èèyàn Ọlọ́run wò, ó ṣeé ṣe kíru ẹni báyìí kó máa dúró lórí múbàrí, kó máa kírun fáwọn èèyàn Ọlọ́run, káwọn jọ̀mọ́ máa tò lẹ́yìn ẹ̀. Ẹ jọ̀ọ́, ìjọ́dún kan, ìjọ́dún méjì, ìjọ́dún mẹ́ta ló ti ń kírun yẹn bọ̀ fáwọn jọ̀mọ́ nínú mọ́sálásí, gẹ́gẹ́ bí oyè tá a gbọ́ tí wọ́n pe imam, aṣáájú ìrun ni wọ́n máa ń pe, ni wọ́n máa ń tẹ oyè yẹn mọ́ lórí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfáà ńlé, tẹ́ ẹ nímọ̀, tẹ́ ẹ bàyá náà Kùránì dáadáa, ìbéèrè kan ni mo fẹ́ béèrè o. Ǹjẹ́ gbogbo àwọn jọ̀mọ́ yìí pẹ̀lú irú ìwà tí wọ́n ká mọ́ ìmáàmù yìí lọ́wọ́, ǹjẹ́ gbogbo àwọn jọ̀mọ́ tí wọ́n kírun lẹ́yìn bàbá yìí, ǹjẹ́ wọ́n nírun? Comment section mi wà open, ẹ tẹ àtẹ̀jíṣẹ́, ẹ tẹ̀ ṣọwọ́, ẹ jẹ́ ń gbọ́ response yín, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà tí wọ́n ń ṣe nǹkan tí wọ́n dẹ̀ fi ń kó bá ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀dá àwọn èèyàn tí wọ́n dẹ̀ ń ṣe níṣe pé wọn ò mọ̀, wọ́n dẹ̀ mọ̀. Àfáà yìí ń gbé Kùránì, ó ń dúró lórí múbàrí, ó ń kírun. Subhanallah, mímọ́ ni fún ẹ Ọlọ́run. Orí èèyàn ni wọ́n bá lọ́wọ́ ẹ̀ yìí, kí ló fẹ́ fi ṣe? Kùránì bó bá gbé, tó bá fẹ́ ka Kùránì, kò dìgbà tó bá rórí èèyàn. Ọlọ́run dẹ̀ ní ká máa ká gbóríyàn láti tá a bá fẹ́ sìn òun, tá a fẹ́ kírun. Gbogbo àlálẹ̀ tọ́lọ́run dẹ̀ lálẹ̀ fún Ìsìláàmù pátá, kò sí kan tó ní ṣe pẹ̀lú ẹ̀yà ara èèyàn. Àmọ́ lénìí, ẹ wo bí tá a ti bá àwọn àáfàá, ẹ wo àyè tí ìmáàmù yìí wà. Bọ́n bá wá ṣerú iṣẹ́ báyìí tán, nǹkan kan ló máa ń dùn èmi, wọn á ní ṣe èṣù ni, èṣù ni àbí? Ìbéèrè pọ̀ tá a lè máa bira wa látara ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Àmọ́ nǹkan kan tí mo kàn máa sọ ni pé gbogbo èèyàn tó ń purọ́ mọ́ èṣù, ẹlẹ́jọ́ jẹ́ o, ẹjọ́ ọ̀nà méjì lẹ́lẹ́ni jẹ́, nítorí pé ẹ ti wà nínú ìjọ èṣù already. Iṣẹ́ ọwọ́ yín ti gbé yín wọnú ìjọ èṣù already. Bẹ́ẹ̀ bá wá kú tán, ẹ kò jẹ́jọ́ Ọlọ́run náà, tọ́rọ́ lọ ní òkò jí gbogbo ẹ̀dá nìde pé ó yá kúlù gbogbo yẹn ń dé, ọjọ́ ẹ̀san dé tí kálukú wá gba tiẹ̀. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣèkà, ìkà mọ̀ọ́mọ̀ ṣe Torí kẹ́yìn ò ní ṣèkà tán kó lóun ò mọ̀ pé òun ṣèkà o. Gbogbo èèyàn tó fẹ́ ṣèkà ló ìkà yẹn ti wà nú ẹ̀, kì í dẹ́ ṣègbà tí wọ́n ṣe yẹn lọ́n ti ń gbèrò ìkà yẹn. Bẹ́ẹ̀ bá wá ṣèkà yẹn tán, ẹ máa wá fi ìkà tẹ́ ṣe, ẹ máa fi sọrí èṣù wípé èṣù ni, iṣẹ́ èṣù ni. Ìdí nìyẹn o tó fi jẹ́ pé gbogbo yín tẹ́ ẹ máa ń lo èṣù as an excuse, tẹ́ ẹ máa. Ẹ má bínú, àwọn oníṣẹ́ mọ́nàmọ́ná, ẹ ti mọ̀, wọ́n á ṣe mọ́nà, wọ́n á ṣe mọ̀nàmọ́ná, wọ́n á ṣe mọ́nàmọ́ná tó ẹ ò bí mo ṣe ń sọ lọ. Nǹkan kan tí mo fẹ́ sọ nínú ọ̀rọ̀ mi ni pé ẹ ní ẹjọ́ jẹ́ o, nítorí pé gbogbo ẹni tó bá ti lè, nítorí pé gbogbo ẹni tí ó bá ti ṣẹ̀ tó dẹ̀ ń díbọ́ lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn, tó wá ń wá nǹkan tó máa tó wá ń wá pé ẹ ohun tí mo ṣe yìí o, ẹ èmi kọ́ ni mo nìbáwí yẹn, ní báyìí ló nìbáwí yẹn, onítọ̀hún ó ti ṣàpèjúwe ara ẹ̀ gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ èṣù àti irinṣẹ́ èṣù. Ìdíwá rèé tẹ̀sí níjọ́ jẹ́, nítorí pé èṣù sì máa bí yín léèrè pé ìwà báyìí tó hù níjọ́ báyìí lásìkò báyìí tó lé mi ni, báwo ni mo ṣe jẹ́ èmi, ọ̀rọ̀ wo lèmi àti ẹ jọ sọ, kí ni nǹkan tó bá wá sọ́dọ̀ mi tí mo fi ṣèlérí fún ẹ pé màá ṣe nǹkan báyìí, àbí nígbà báyìí o èmi màá bẹ́ẹ̀ ṣe nǹkan báyìí, àbí màá gbọ́ màá lò ẹ ìwà wa gbọ́wọ́ mi fi ṣe nǹkan yẹn. Tó bá ṣe nǹkan yẹn tán, tó bá bí ẹ léèrè, kó máa sọ fún ọ pé iṣẹ́ èṣù ni. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ kàn ń hùwà ni, ohun tí wọ́n ń hù níwà kò yé wọn. Nígbà tí ìmáàmù ṣùṣùṣù tó lọ gbé orí olórí, ìtì ẹ̀jọ́kùnrin ìjóbìnrin, orí lórí ń jẹ́, kí lórí wá dọ́wọ́ àfa. Ṣáwọn mẹ́rin tó kù yẹn, ṣáwọn ló fẹ́ lórí fún ni, àbọ̀hún ló rán àwọn mẹ́rin yẹn kí wọ́n lọ wá orí wá fóun? Ìbéèrè ọ̀nà méjì ni. Àmọ́ ń ta gbọ́ ni pé òun àtàwọn mẹ́rin míì ń lọ́wọ́ tẹ̀, léyìí tó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ ará Èkó, Lagos residents, àwọn gangan náà ni Ọlọ́run tú àṣírí yẹn sí lọ́wọ́. Wọn ò wá bẹ̀ṣù bẹ̀gbà, wọn ò dẹ̀ mú lo ìdájọ́ ọwọ́ tà mọ̀ sí jungle justice. Wọ́n fa àwọn márààrún lọ sí àgọ́ ọlọ́pàá ni, lọ fà wọ́n lé wọn lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wówó, tẹ́ ẹ ń wọ́là kiri, tẹ́ ẹ bá ń lọ, tẹ́ ẹ bá ń wọlé tọrú àwọn àáfàá báyìí, ayé ara yín lẹ̀ ń bàjẹ́ o. Nítorí pé àwọn tí wọ́n bá ní, tí wọ́n máa sọ fún ẹ pé kó lọ wá àyàn kan wá, àwọn náà wọ́n padà jókòó gbìmọ̀ pẹ̀lú àwọn kan pé wọ́n lò wọ́n náà. Béèyàn kan bá wá bá mi tó rojọ́ tiẹ̀ fún mi láburú, mọ̀dájú pé ó sì ń bọ̀ àbáwọ̀ náà wá sọ tèmi fún ẹ láì dáa. Vice versa ní ilé ayé nìyẹn fún yín o. Mo ṣe máa ń sọ fún yín pé kò sóògùn owó. Bí èèyàn tó ń tọ́ rẹ̀ jẹ́ ló máa lóhùn owó, mo fẹ́ ṣoògùn, mo fẹ́ ṣoògùn owó, ìtànjẹ lásán ni. Bó bá fẹ́ tán rẹ̀ jẹ́, tó fẹ́ kí wọ́n máa tàn ọ́, tó fẹ́ kí wọ́n máa tàn ọ́ ẹ́, tó lè fẹ́ orí ṣetán àti kú sẹ́nu ẹ̀ tàn, ó yá. Irú yín náà ní kẹ́ máa wọlé tó àwọn babaláwo, irú àwọn àfa wọ̀nyí lọ, nítorí pé wọ́n mọ̀ ṣèlérí fún yín pé àwọn ò sọ yín dolówó, àwọn ò sọ yín dọlọ́lá ni. Wọn ò sì lọ́lá kan tí wọ́n fẹ́ fún yín, àmọ́ wọ́n mọ̀ fà yín lọ sọ́dọ̀ èṣù, nítorí pé èṣù, inú ìjọ èṣù làwọn wà, àwọn mọ ibi táwọn ń dájọ́ sí. Wọ́n wàá fi tiwọn kún ti yín, wọ́n wàá wọ́ yín lọ sọ́dọ̀ èṣù yẹn, wọ́n á níbẹ̀ lówó wà. Ni mo ṣe máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà yìí pé ìwọ tó bá lòun wá owó, wọ́n lọ bọ́ ọ yáwó ni o.
Èṣù ò ní fún ọ ní adìyẹ kó má gba odidi odidi nǹkan lọ́wọ́ ẹ o. Kódà kó jóró mọ́ adìyẹ ni wọ́n gbà fún ọ lọ́wọ́ èṣù, ó ṣetán àti gba odidi àṣà, kì í ṣàṣàlù wéwé o, odidi àṣà tó gbìyẹ gidi rọ́pò òròmọdìyẹ tó fún yàn yẹn, nítorí pé ọ̀nà tóun ń gbà ṣiṣẹ́ tiẹ̀ ó yàtọ̀ sí ọ̀nà tí ọba mímọ́ ọba òkè tó ń gbà ṣiṣẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ bá wá ṣìgúnlé wípé ògùn owó yìí náà lẹ ṣì máa máa bá kiri, àwọn òní ẹ máa wá ògùn owó kiri o, àmọ́ ẹ ti nígbàgbọ́ wípé níjọ́ tọwọ́ pálábá yín bá ti ségi, tọ́lọ́run bá ti lè fojú yín hàn, gbogbo ayé ni ó rí yín, àtọmọ, àtaya, àtẹbí, àtará, àtojúlùmọ̀, àtọ̀rẹ́, ní gbogbo ibi tí wọ́n bá wà, àbí tí wọn ì bá wo tẹlifíṣàn, àbí tí wọn ì bá sí online nìkan, ó ní wọn ò ní rí yín wò, nítorí pé gbà yẹn níjọ́ náà lẹ ti bà yé ara yín jẹ́, lẹ ti jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ẹ̀yin o, ìbátan èṣù ni yín. Eyín bí Ọlọ́run ọba kan lápá abẹ́yún. Tó mo ní lórí ètò tòní, ibo olókùúta fẹ́ kẹsẹ̀ bọ̀, à ń padà sílùú Ìbàdàn o. Ìlú Ìbàdàn là ń lọ báyìí. Kí lóhun tó ṣẹlẹ̀ ńlùú Ìbàdàn? Ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù tó wáyé ń bẹ̀ lóòjọ́ Ajé sí ọjọ́ Ìṣẹ́gun tó kọjá yìí, léyìí tó mú ọ̀pọ̀lọpọ̀ dúkìá ṣòfò, táwọn ẹ̀mí bá ṣẹlẹ̀ ọ̀hún lọ, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló farapa, léyìí tó mú gómìnà Ṣèyí Mákindé tí àwọn náà tí wọ́n fi tẹsẹ̀ bọ̀nà, tí wọ́n fi wá wò pé ó pọn dandan kí n débẹ̀, kí n yọjú sọ́hùn. Àmọ́ nígbà tí wọ́n dọ̀hún, táwọn náà rí ní tó ṣẹlẹ̀, wọ́n sọ onígbólóhùn kan wípé ẹ̀hún illegal storage of explosive devices òun náà ni ó fa ìṣẹ̀lẹ̀ ìjàmbá tó wáyé nílùú Ìbàdàn yìí. Tó àmọ́ lẹ́yìn tí egbèrègbè tẹgbèrègbè, ìmíì mà tún jẹyọ o. Kí lohun tó jẹyọ? Ohun tó jẹyọ rèé, ọ̀rọ̀ tó níṣe pẹ̀lú ọba àtolórí ẹ̀ ní nínú ilé wọn, nínú ààfin wọn, nínú ìyẹ̀wù. Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́, ẹ máa bá ń ká lọ. Ẹ má gbàgbé, ẹ like, kẹ́ share o, kí wọ́n lè máa gbọ́ wa lákè, gbọ́ wa lóko, káwọn tó wá rọ̀gbọ́n àgà náà lè máa bọ́, kí wọ́n lè bomi ọgbọ́n mú ń bẹ̀ ni. Àmọ́ ẹ kọ́kọ́ gbọ́ lẹ́nu mi. Ó dáa, ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ jẹ́ á lọ wo fọ́nrán yìí. Bá a bá wo fọ́nrán yẹn tán, tá a bá dé, ká mọ̀ bí a fẹ́ tẹsẹ̀ bọ̀ lórí ètò tòní. Ó ti yá.
What appeared like a little misunderstanding between an Ibadan Oba and his wife later turned out to be a victory song for them following an explosion that rocked Ibadan, the Oyo State capital, last Tuesday. It claimed some lives and several property. Governor Seyi Makinde, who visited the scene of the explosion, confirmed that illegal miners who stored explosive devices in their houses were responsible for the explosion. A relation of the Oba, Mr. Akerele Alabi Ogun, who narrated the king's story to the media, said before the unpleasant explosion on Tuesday, the wife of one of the Obas crowned by the Olubadan had prepared rice for dinner, expecting her husband to arrive home. When the Oba arrived home, he disappointed his wife, who had prepared a delicious meal of rice and tasty stew for him by saying he didn't want rice but would prefer beans instead. Both the Oba and the wife dragged the issue for a long time, The wife, who is aged, reportedly appealed to the man, saying, "Please manage this rice for tonight. It will be a little bit late for me to be preparing beans now." This still didn't go down well with the Oba, who insisted on having his request obeyed. The wife, not wanting to annoy her husband, then agreed to cook beans, and they were both sitting in the living room. When the beans was half done, the Oba had started dozing off, but the wife managed to keep him awake by engaging him in discussion and requested for more time for the beans to be done. But when the Oba could no longer keep himself awake, he told his wife he was going to bed and would not eat again. The wife bluntly refused, complaining why then would he make her suffer for nothing, despite the fact that she advised against cooking beans. She then said she would never allow the Oba to go to bed without eating the beans she had taken pains to prepare. As they were dragging this, there was a deafening blast which sent them to different directions. Both, however, managed to escape. When the dust settled, it was later discovered that a very large broken concrete had fallen on the same bed the Oba was to have slept on if his wife had not fought to stop him from going to bed. It then dawned on them that the insistence of the wife to ensure that her husband did not go to bed had saved his life. Mr. Ogun, however, did not disclose the name of the Oba, who is one of the Obas within the 11 local government areas of Ibadan. He said, "I was not guaranteed permission to share the story, but I think no harm has been done since I didn't mention the Oba's name or his local government." The Oba is said to be preparing for a special Thanksgiving to appreciate God for sparing his life.
Gbólóhùn ọ̀rọ̀ kan ni máa mú jáde ńbẹ̀ o. Gbólóhùn náà rèé ni pé gbogbo nǹkan kọ́ lagídí máa ń bàjẹ́ o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, gbogbo nǹkan kọ́ ni sùúrù máa ń tún ṣe. Ṣé ẹ mọ̀ pé agídí ọkàn tí ìyàwó gbé ẹ̀wù ẹ̀wọ̀ ní ijọ́ náà tó lórí gbé wọ̀ wípé báwo lẹ́yìn máa wá dà mí láàmú, ẹ kàn máa jẹ́ kí n lọ fi ojú kóná lásán, mo dé, mo ṣe ráìtì, mo dáná lẹ̀fún yẹn lẹ́ẹ̀jẹ ẹ̀wà lẹ́lẹ́ fẹ́ jẹ, àánú wá bọ́ sí di àrò àti lọ dáná ẹ̀wà, ẹ̀wà lórúnkún yẹn fẹ́ lọ irọ́ ẹ̀ ní sórun yẹn o, ẹ lè jẹ́ kí n ṣe wàhálà dànù lásán, ẹ máa jẹ oúnjẹ lè. Ṣe rí pagídí ló tún àárín yẹn ṣe? Tó bá jẹ́ pé ṣe níyàwó ní sùúrù tó ní òkè ẹ lọ sùn, tí n bá ti ṣe, sorry, tí n bá ti ṣe tó bá ti jiná ńkọ́, wọ́n wàá jí yín kẹ́ ẹ wá jẹun. Láàárín ẹ̀ kí bùgbàmù yẹn ó ṣẹlẹ̀, àkọ́kọ́ oúnjẹ ó ti ṣòfò, kò oúnjẹ nìkan kọ́ ni ó wàá ṣòfò, níbo la àyèwò lọ́ba fẹ́ wà? Ló fi jẹ́ pé ńgbà míì Ọlọ́run a máa mọ̀ọ́mọ̀ ṣe gbé wa sáwọn àyè kọ̀ọ̀kan táwa ò kì í fi mọ̀ yìí pé àyè tọ́lọ́run fi wá sí yẹn o, ó tọ́jú wa pamọ́ ni. Àwọn àgbà bọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n á ní màjàmọ́sá ńlá máa ma kíkanjú lóko ẹ̀ lógun, akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀ sá, wọ́n nírú wọn máa ń bógun lọ ni. Òótọ́ akíkanjú lọ́ba lóòótọ́, àmọ́ akíkanjú ọba kò tó akíkanjú tí ò ṣẹ̀dá ní, nítorí pé òun ṣẹ̀dá ló mọ ọ̀tún, ló mọ òsì, ló mọ wá, ló mọ̀ wá, ló mọ̀ wá tòun ti ṣe àtiwá ọwọ́ kálukú wa. Òun ló mọ iye ọjọ́ tóun fẹ́ ká lò lókè èèpẹ̀. Ẹlòmíì wà lọ́gbà ẹ̀wọ̀n, àwọn míì wà lọ́gbà, àwọn míì wà ní station, àwọn míì wà láwọn bíi àhámọ́ gbogbo.
Ohun tí òun yí ọ̀pọ̀lọpọ̀ ni pé láwọn ìgbà míì Ọlọ́run àmọ́mọ́ tọ́jú ẹlòmíì pamọ́. Ó ṣeé ṣe lára àwọn tí wọ́n tọ́jú pamọ́ yìí kí mi wá ń ta kó ti bá bẹ̀ lọ látara àṣẹlẹ̀ kan àbí ìṣẹ̀lẹ̀ míì. Àmọ́ láyè tó wà lójú ara ẹ̀, Ọlọ́run ò rí tí ẹ rò, Ọlọ́run ò sì gbàdúrà ẹ̀. Àmọ́ ká máa nígbàgbọ́ wípé nígbà míì ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń gbàdúrà bùkún o. Ọlọ́run bùkún mi, Ọlọ́run ṣínà fún mi, Ọlọ́run jẹ́ kí n rówó, Ọlọ́run jẹ́ kí n lọ́lá, àbí? Àmọ́ àdúrà bùkún tá à ń gbà ṣe lọ́lọ́run fi ń pako fún wa. Sọ Ọlọ́run mọ̀ pé ìbùkún tó ń tọrọ yìí ó tọ́ lóòótọ́, mo sì máa bùkún ẹ̀. Àmọ́ tí n bá bùkún ẹ níwájú àwọn òkokò àtàmọ̀tẹ́kùn tó yí ẹ ká yìí, ó lè láàsì ká bá owó yẹn gan tí bá fún ẹ, ìwọ ló máa ná. Ṣé kò tán? Àmàdúrà bùkún tí wọ́n ń gbà yẹn lójú tiẹ̀, nítorí pé Ọlọ́run ò tí ì bùkún, ò tí ì rí ìbùkún yẹn lójú tiẹ̀ tó ń gbàdúrà, òbílípọ̀ Ọlọ́run ò gbàdúrà ẹ̀, láì dẹ̀ mọ̀ pé ìbùkún yẹn ìṣẹ́gun lọ́lọ́run fi ogun lọ́lọ́run fi ń ṣẹ́ fún ẹ. Nítorí pé ńgbà tógun bá ṣẹ́ ni ìbùkún máa dé, ló máa jókòó tíyàn, lèèyàn náà máa jókòó sínú ọlá, lèèyàn máa lè jókòó sínú ọrọ̀, ló máa lè pàṣẹ. Lára iṣẹ́ tọ́lọ́run bá ń ṣe ni ṣe é rí àrà yẹn àti ìyanu yẹn bó ṣe ṣe nínú ayé kábíyèsí àtolórí látara gidi. Ló jẹ́ kí n pa owó yẹn níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi wípé gbogbo nǹkan kan lágídí máa ń bàjẹ́ o. Nígbà míì tá a bá tagídí bọlẹ̀ látara nǹkan kan, wípé a fẹ́ kọ̀wọ̀ sí, àbá fẹ́ kọ̀ nǹkan kan, àbí èèyàn jẹ́ kan ó fẹ́ yan ẹnìkan, àwa wò pé níbi tó bọ́ sí yẹn ara wa ò gbà. Bá a bá dìde agídí ń bẹ̀, ó ṣeé ṣe ká rágídí yẹn lò ká dẹ̀ fi yanjú nǹkan yẹn kí ẹ̀tọ́ kó má lè du ẹlẹ́tọ̀ọ́. Àmọ́ nígbà míì bó bá yẹ ká lo sùúrù, bí a ò bá lo sùúrù, ó ṣeé ṣe kágídí ó ba nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́. Ń làwọn àgbàlẹ̀ Yorùbá ṣe máa ń pa lówe ni wọ́n máa ń sọ lọ́rọ̀, wọ́n sì máa ń fọ́ lẹ́nà wípé básìkò ọ̀rọ̀ bá tó, béèyàn bá sọ, wọ́n á ní í ṣe ló bẹ́ẹ̀. Básìkò ọ̀rọ̀ bá dẹ̀ tó, tó kọ̀ tó ò gbẹnulé, wọ́n á ní í ṣe ló gọ̀. Ṣe wá rí ẹ̀bẹ̀ àtàgọ̀, ọmọ ìyá kan làwọn méjèèjì. Ẹ gbọ́, àmọ́ ó dìpẹ́ǹ lórí bá a bá ṣe fẹ́ lò. A rí ẹlòmíì tó fi agọ̀ tó fi ba ayé ọlọ́gbọ́n jẹ́, ọlọ́gbọ́n èèyàn jẹ́. Ẹni tó gọ̀, ojú àgọ̀ náà dẹ̀ máa fi wò. Agọ̀ tán dẹ̀ ló gọ̀ yẹn, á dẹ̀ fi run wọ́n, á fi sọ wọ́n di wèrè, á sọ wọ́n dà sínwín. Wọn ò ní mọ tó ń ṣe mọ́, nítorí pé ojú òmùgọ̀ náà fi ń wò ó. Òun náà dẹ̀ jókòó ní àyẹ̀ òmùgọ̀ yẹn, á máa fagọ̀ yẹn, á máa fi ṣiṣẹ́ lára wọn. Ṣé ẹ mọ̀ pé ẹni tó gbọ́n ló kúkú máa kẹ́ni tó gọ̀? Òwe ni bọ́yẹn palẹ̀ Yorùbá ni. Àmọ́ kẹ́ni tó gbọ́, tó gbọ́n nínú, tó gbọ́n nínú, tó gbọ́n níta yẹn, kó lo ọgbọ́n yẹn, kó lò dáadáa. Nítorí pé ẹni tó dákẹ́ tó sọ̀rọ̀ tẹ́ ń sọ pé àgọ̀ nìyẹn, ó ṣeé ṣe kọ́gbọ́n inú tiẹ̀, ológbò tó sùn bí ọ̀lẹ ni o, ọgbọ́n inú ẹ̀ lè lélẹ́gbèje. Òun nìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, eléyìí ṣẹlẹ̀ lẹ́yìn tí ìbúgbàmù yẹn wáyé tán ni ọ̀rọ̀ eléyìí tún ṣẹ̀ṣẹ̀ jáde. A ò tún lè sọ ìmíì tá a tún sì máa rí gbọ́, tá a tún máa mú afẹ́yìn èèyàn wa nínú ilé, nítorí pé ìwádìí sì ń lọ lórí ọ̀rọ̀ yìí. Àwọn ìjọba sì dó lórí pé gbogbo àwọn tí ajé ìwà ọ̀hún tó bá ṣí mọ́ lórí, dandan ni kí wọ́n fojú winá òfin. Tó ìlú Ìbàdàn ńlá máa sọ ẹrù akàsí lẹ́nìí. Tó mo ní ìlú Ìbàdàn náà ni a máa sọ ẹrù ètò tèní ńlá máa sọ kalẹ̀ sí, nítorí pé ẹ̀hún àgbẹ̀ ò ní roko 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 kó gbàgbé lé, ẹ̀hún ọkọ̀ tó bá rògùn tó bá rọ̀ṣà àfàbọ̀ ilé bùté. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé tẹ́ ń bá wa gbádùn àwọn ètò wa lọ́lọ́kanòjọ̀kan bá jẹ́ máa mú wa fún yín. Ẹ má gbàgbé o, ẹ máa like, ẹ dẹ̀ máa share, kẹ́ ẹ máa bá wa gbá àwọn tí àwọn lọ́wọ́ kà, kẹ́ ẹ máa bá wa gbá wọn lọ́wọ́ sẹ́yìn, kí wọ́n lè máa rí àwọn ètò wa gbọ́ láké lóko lọ́wọ́ àrọ̀gún àga ni. Kó má jẹ́ ẹ̀yin nìkan lẹ̀ ń dá gbọ́.
Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ káwọn míì ò gbọ́, èyí tẹ́ bá mọ̀ káwọn míì ò mọ̀, èyí tẹ́yin náà bá rí káwọn míì ò rí, kó má jẹ́ ẹ̀yin nìkan náà lẹ́ẹ̀ máa dá sọ nítorí pé ẹ̀yin nìkan lẹ̀ ń dá gbọ́. Tó kò ní jù báyìí lọ o lórí ètò wa fún tòní tó jẹ́ tòpin ọ̀sẹ̀. Oníyan yín ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ bá wa fìfẹ́ jẹ́ náà, akínyìn adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú wà ìbínú. Kì í dùn kó pọ̀, ṣókí ń lọ́bẹ̀ oge. Èyí tó kù tún di ọjọ́ ajé, ọjọ́ Monday. Kédùmàrè ó má sọ pé ẹ̀hùn ẹ̀hùn ọjọ́ náà yóò ṣàgbà gbogbo wa. Èmi lèmi ò máa wá, èyí náà ní màá bá o. Àmọ́ gbogbo ẹni tó bá ní kí n lọ kí n má padà sáyè mọ́ ni ẹ máa bá ń sọ fún yín pé àwọn lèmi ò lọ ní padà dé ní bámọ́ lókè èèpẹ̀. Àdìgún lódòdó ìràwọ̀ náà ni mo sì ń jẹ́ ìjípò ní mi ọmọ adé tó máa dábàá. Ọmọ alájọkú jẹ́lẹ̀ ọmọ afọ̀gọ̀ sàrà kúmọ̀jẹ́ kúmọ̀lùkù ìjọ tó ń ti di bàbá tèmi lọ́mọ eléegun re ọ̀tá ọmọ jẹ́jọ. Ẹ jẹ́ máa fàsìkò dágbére fún yín pé àwa tá a ṣọ̀sẹ̀ yìí ńlá ṣọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ ti Elédùmarè. Kí n máa dágbére pé ẹ kú àtàárọ̀, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kú ojú ìwòran.
Disclaimer: The information provided by the speaker or presenter on the World TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. World TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.